Kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo tẹ̀ rí quote kan ni tó ní kò sẹ́ni tó lè fẹ́ràn yàn ju ìyá yàn lọ, kò sẹ́ni tó lè fẹ́ràn yàn ju bàbá yàn lọ. A lot of quotes or proverbs, bóyá ayé àtijọ́ a máa ń rò bẹ́ẹ̀, but nísìnyí ẹlòmíì lè fẹ́ràn yàn ju ìyá yàn lọ, ẹlòmíì lè fẹ́ràn yàn ju bàbá yàn lọ. Ọlọ́run máa mú gbogbo wa. Sometimes àwọn ìyá nígbà míì wọ́n máa ń wà in competition pẹ̀lú àwọn ọmọ wọn. Then ìgbà míì náà tó jẹ́ pé èèyàn kan, ọmọ kan ló bí, ò ní choice ju pé kò fẹ́ràn ẹ̀. But ìgbà míì tí wọ́n bá bí méjì, mẹ́ta, mẹ́rin, a lot of times èèyàn máa ń ní tó fẹ́ràn láàrin àwọn ọmọ yẹn ju ìmíì lọ. Ó lè jẹ́ ẹni tó fún ọ ní wàhálà jù ló máa fẹ́ràn, torí a rántí nǹkan kan nínú Bible, darandaran tó ń dẹran lọ, 100 ẹran ń dà lọ, ìkan sọnù, ó fi 99 sílẹ̀. Mi mọ Yorùbá 99, ó wọ ẹyọ kan yẹn lọ. Ẹlòmíì, ọmọ tó bá ń fún wọn ní problem ló máa like jù. Kì í ṣe pé wọ́n fẹ́ràn ẹ̀, but wọ́n fẹ́ kó jẹ́ ọmọ tó yóò ní jẹ́ burden fáwọn yòókù ẹ̀. Ìgbà míì náà ó lè jẹ́ ọmọ tó tọ́jú yàn jù ni wọ́n máa like jù. Ọlọ́run máa mú gbogbo wa. Bọ́ pé ìyá ń gbà míì wọ́n máa fẹ́ràn yàn ju anybody lọ, irọ́ ní gbogbo yẹn. Ẹlòmíì, ìyá mi nǹkan tó bá ń jẹ ló mọ̀, bàbá mi nǹkan tó bá ń jẹ ló mọ̀. For example, kó fún wọn ní ₦1,000 lónìí sí, for example, kí ẹ̀gbọ́n àbábúrò ẹ kó débẹ̀ níjọ́ kejì kó fún wọn ní 2,000, ó ní 2,000 ẹ lọ́ máa mọ̀ ju wọ́n tó fún wọn ní 1,000 lọ. Ọlọ́run máa mú gbogbo wa. Ayé àtijọ́ ni gbogbo àwọn òwe míì tí a máa ń pa kò já mọ́ sí, ojú ti là. Wọ́n ní shine your eyes ni. Some mothers are toxic, kò kàn síbi tí wọ́n máa tì wọ́n sí ni. Some fathers are toxic too. Some kids, children, they are toxic. Ọlọ́run máa mú gbogbo wa. Bó ṣe máa ń sọ, ọmọ mẹ́ta nìyẹn ní ọkùnrin, obìnrin àtàláàánú, kọ́lọ́run fún aláàánú ọmọ. Bọ̀ pé kò sẹ́lòmíì tó lè fẹ́ràn wa ju ìyá wa lọ àbí bàbá wa, irọ́ ni gbogbo ẹ̀. Some people, wọ́n hate àwọn ọmọ wọn. Tẹ́ bá dẹ̀ bèèrè lọ́wọ́ wọn pé kí làwọn yẹn ṣe fún wọn, ò ní rí nǹkan kan sọ. Ó lè jẹ́ àwọn gangan lọ́tẹ̀ tó ṣe àwọn ọmọ yẹn. But the only thing tí mo kàn mọ̀ láyé yìí ni pé gbogbo nǹkan tó kálukú bá gbìn òun ló máa ká. Tó bá ń fi inú ṣépè fáwọn ọmọ ẹ, ọjọ́ alẹ́ ẹ ló ń ṣépè fún yẹn. Tó bá ń fi inú ṣépè fáwọn ọmọ ọmọ ẹ, ọjọ́ alẹ́ ẹ ló ń ṣépè fún nìyẹn. Tó bá ń wish pé káwọn ọmọ ẹ kú lójú ẹ, Ọlọ́run má jẹ́ kí ẹni tó ń ṣépè fún ẹ, Ọlọ́run má jẹ́ kó ráre kú. Ọlọ́run má mú gbogbo wa. Mo kàn come to that kìíní ni. Mo ti dé àìmọye ilé tó jẹ́ pé àwọn ìyá mi orí ẹkún ló wà, àwọn ọmọ wọn ti abandon wọn. A dẹ̀ rí àwọn míì náà àti délé wọn, àwọn parents wọn ti abandon wọn. Àìmọye obìnrin tó máa fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀ nítorí ọkùnrin tó ṣẹ̀ ń fẹ́. Mo ti délé patient mi rí tó ń sọ fún mi pé Yọmí, pé ṣé mo rí ibi tóun gbé. Ó ní màmá òun ló squander gbogbo owó ìgbà tí bàbá òun kú, pé bàbá òun dentist ni, pé ìgbà tí bàbá òun kú báyìí, gbogbo àwọn olórí burúkú ọkùnrin ni màmá òun máa ń fẹ́, tó yẹ pé wọ́n máa use, wọ́n máa gbowó lọ́wọ́, wọ́n máa sá lọ. Pé bí ṣe ń wo yẹn, ó ṣọyàn, ó dẹ̀ mọ ayé àtijọ́ torí ìyá yẹn is in her 80s. Ó ṣọyàn, ó ṣèdí, ó ṣe ètè, ó ṣe gbogbo ẹ̀. Ó ní look at her now, ó ní apartment lòún gbé, òun ní ìyàwó òun lára, òun ní àwọn ọmọ òun lára nítorí tiẹ̀, pé ó ti sóhun, pé kí n bá òun wá social worker tó lè place ẹ̀ sí board and care or assisted living facility. Ó lóun kàn lè dájú ẹ̀ ní because wọ́n máa ń ní unconditional love fún ìyá yẹn, pé bọ̀ kì í ṣe ìyá gidi, pé ìyàwó òun máa ń kanra mọ́ òun nítorí ìyá òun, pé bọ̀ kí lòun fẹ́ ṣe, òun ò ṣáà lè jù sójú títì. Bó ṣe rí nìyẹn. Wọ́n tó bá ṣe rí, tó bá ní kó lọ pé bó ṣe ń rí wá, bó ṣe rí nìyẹn. Àwọn ìyá mi wọ́n wọ́jọ́ ọ̀la wọn, wọ́n máa torí ìjẹkújẹ tó ń jẹ nísìn. Ṣebí kan ló wá sórí Oríyọmí Hamzat, torí ọkọ ìyá òun lòun bímọ fún. Ó ní ìyá òun dẹ̀ sọ pé ayé ń ṣerú ẹ̀, kò sí nǹkan tójú òrírí.
Àìmọye obìnrin tó ń bá ọkùnrin kan náà sùn pẹ̀lú àwọn ọmọ wọn. Ọkùnrin kan náà ló ń bá gbogbo wọn sùn. Ọlọ́run má mú gbogbo wa bọ̀ pé kò sí ẹni tó lè fẹ́ràn wa ju ìyá wa lọ. Àìmọye èèyàn tó máa fẹ́ràn ju ìyá wa lọ. Àkàn níbi tá a máa tì wọ́n sí ni. Àwọn ìyá mi, wọn kì í ṣe ìyá. Péèyàn bímọ, ó push ọmọ, ìyẹn ò mean pé you are a mother. No. Ìyá tó bá tọ́jú àwọn ọmọ ẹ̀, tó jókòó táwọn ọmọ ẹ̀, tó ṣe àwọn ọmọ yẹn lọ́nà, táwọn ọmọ yẹn lè lọ bá pé màmá mi, ẹ mò ń dojú kọ nǹkan báyìí báyìí, tó máa gbá ẹ, tó máa ṣáà help wọn, tó mi mọ Yorùbá yẹn, tó máa help wọn. Kì í ṣe pé àjò tó wá pọ̀nà àjò náà ló gbà. I'm not putting anybody down. Tó bá yá ti bá tèèyàn jẹ́, tó máa jókòó táwọn ọmọ ẹ̀, tó mojú, tó yẹ pé táwọn ọmọ ẹ̀ bá ṣojú bó ti mọ̀ nǹkan tó ń mìn, tó ń wá kárí dèwé, tí í ṣe ìyá oníjẹkújẹ, àwọn ìyá bọ́ǹfìtà. Ọlọ́run má mú gbogbo wa. Torí pé èèyàn bíyàn, èèyàn míì kan máa like yàn. Nǹkan tó bá ń jẹ́ ńgbà míì kò kí ń jẹ́ kó gbọ́n ńgbà míì. But nǹkan tí mo kàn mọ̀ ni pé there's something called karma. I will keep saying it. Tó bá tọ́jú àwọn ọmọ ẹ, Ọlọ́run pàápàá tọ́jú ẹ. Tó bá fìyà jẹ àwọn ọmọ ẹ, ó kù ẹ, ó kù Ọlọ́run. Tó mi like kí n máa curse àwọn èèyàn bọ̀ pé kò sẹ́ni tó kò ní fẹ́ràn wa ju ìyá wa lọ. Àìmọye ará àta pàápàá tó ń fẹ́ràn wa ju àwọn ẹbí wa lọ. Àìmọye ọ̀rẹ́ tó ń fẹ́ràn wa ju àwọn ẹbí wa lọ. Àìmọye àwọn ọmọ ọlọ́mọ tó ń fẹ́ràn wa ju àwọn ọmọ tàbí lọ. Àwọn ìyá mi, wọ́n fẹ́ràn àwọn ọmọ ọlọ́mọ ju ọmọ tó bí lọ. Wọ́n máa kanra mọ́ ọmọ wọn, bọ̀tọ̀ ọmọ ọlọ́mọ á di butterfly, wọ́n á ràdàbò. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ pé tá a bá sùn, tá a bá jí mọ́, a mọ̀ pé conscience wa ó clear. Ọlọ́run ò ní mú gbogbo wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ nítorí mo rí quote yẹn: "There's nothing like mother's love." Yes, some mothers are fantastic mothers. Àwọn ló ń kọ sweet mother fún. I will never forget you for the suffer that you suffered for me. Ìgbà tí ebi ń pààyàn, wọ́n fún yàn lóúnjẹ. Kì í pọ́n abandon yàn sọ́dọ̀ àwọn bàbá àyàn tó bá tiwọn lọ, tó bọ́kùnrin sá lọ. Tó yẹ pé ẹni tí ìyàwó bàbá yàn ló raise yàn up. Tó lè bá ń tọ́jú ìyàwó bàbá yẹn, wọ́n á ní ọyàn mi ló mu. Òwe àtijọ́ ní gbogbo yẹn. Dí mi ni mo gà tí mo fi bí ẹ, ó jẹ̀bi tó ga di tó fi bí ó bá fún ìdí pọ̀ kó má gà díẹ̀. But ẹ ká jí kúrò nù oorun ẹ̀ṣẹ̀. Some mothers, ṣé ìyá tó yẹ pàtẹ tí mo tún yó lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n máa lọ máa gbé lẹ́gbẹ̀ẹ́ títì, á ti mu drug yó. I saw this boy, ó slap yẹ́ lójú títì ní ìyá yẹn, ó ti dẹrẹ́ báyìí sẹ́gbẹ̀ẹ́ títì, ó ti mu drug yó. Wọ́n ní ọmọ yẹn slap ẹ̀, but ọmọ yẹn, ọmọ kékeré ni. He was thinking that bóyá tó bá slap ẹ̀, she will be awake, á lè rí òun. Tó bá yá, wọ́n á ní ọmọ náà yẹ. Torí àwọn èèyàn gbà míì, wọn ò kí ń lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ lọ. Bó tó bá máa favour wọn lọ́wọ́ máa sọ. Wọ́n máa tì ẹ́ sínú kòtò báyìí ni. Wọ́n á ní máa jó lọ, mo wà lẹ́yìn ẹ̀. Tó bá máa wo ẹ̀yìn, ò ní rí nǹkan kan, owó nìkan ló ń já jó ijó ẹ̀sìn ẹ̀. Ọlọ́run ní mú gbogbo wa, but there's some people that loves us more than our parents. Your siblings might love you more than your parents. Bí ìfẹ́ ará àdúgbò lè fẹ́ràn ẹ ju àwọn òbí ẹ lọ. Àìmọye tó yẹ pé ará àdúgbò ló tọ́jú àwọn ọmọ wọn, tó sponsor wọn lọ fún school. Àwọn ìyá wọn, they are nowhere to be seen. Bàbá ó ti abandon, ó ti bá tiẹ̀ lọ. Ọlọ́run ní mú gbogbo wa, but ẹ yẹ ká jáwọ́ ní ẹ̀ṣẹ̀ ṣíṣe, torí ọjọ́ kan wà tá a máa pa júdé tá à ní jí mọ́. Ọlọ́run ní mú gbogbo wa. Peace out. Ire o.